Ìkìlọ̀ ńlá rèé o fún gbogbo àwọn adarí nílẹ̀ Nàìjíríà, ohun tí wọ́n gbọ́dọ̀ múra sílẹ̀ fún kọ́dún yìí kó tóó parí. Kí ló máa ṣẹlẹ̀? Wọ́n ní gbẹgẹdẹ máa gbiná o, nǹkan tó lágbára kan máa ṣẹlẹ̀ sáwọn olórí olórí olórí, àwọn èèyàn jàǹkànjàǹkàn. Wòlíì Adébáyọ̀ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Nàìjíríà. Wọ́n ní Ọlọ́run ṣetán o láti fàjùlọ han àwọn alágbára nílẹ̀ Nàìjíríà. Ọ̀rọ̀ yìí kan gbogbo àwọn jẹgúdújẹrá, àwọn òṣèlú ọ̀jẹ̀lú èèyàn tó wà ní orílẹ̀-èdè yìí. Ọ̀rọ̀ ẹ̀ràn yìí ó débi ọ̀rọ̀ Nàìjíríà, bí Nàìjíríà wọ́n ṣe sọ pé ó máa yapa, epo máa pín sọ́nà mẹ́ta, kì í ṣèní kì í ṣàná. Kódà bàbá yìí jẹ́ kó yé àwọn èèyàn pé àwọn làwọn ti kọ́kọ́ sọ ìran yìí tipẹ́tipẹ́. Wọ́n nítorí àsìkò tí ń tó, gẹ́gẹ́ bàbá yìí ṣe sọ pé Nàìjíríà máa padà pín náà ní o. Wọ́n ní alágbára kan máa kọjá lọ nílẹ̀ Nàìjíríà tó sì jẹ́ pé kò sọ́nà tí wọ́n lè gbé gbà àfi kálágbára yìí tẹ̀síwájú sọ́run alákejì. Kí ni bàbá yìí sọ nípa ohun tó ti ń hù jáde ní National Assembly? Kí ni Prophet Adébáyọ̀ sọ nípa àwọn kábíyèsí? Ohun tí Ọlọ́run ṣe tó fẹ́ ṣe láàrin àwọn ọba, gbogbo nǹkan tó fẹ́ ṣe láàrin àwọn pásítọ̀ ńláńlá, àwọn èèyàn ńláńlá, àwọn tó fi agbára ayé tó fi ń bọ́ lọ́hùn ṣiṣẹ́ débi pé yẹ̀yẹ́ wọn máa yọ. Wọ́n ní yẹ̀yẹ́ àwọn èèyàn ńláńlá kan máa yọ. Wọ́n dárúkọ o, wọ́n kàn láwọn èèyàn ńláńlá, wọ́n dárúkọ àwọn olórí olórí. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ lẹ́nu Wòlíì Ṣẹ́gun Adébáyọ̀. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Àwọn nǹkan kan yóò ṣẹlẹ̀ kí ọdún yìí tó parí tí ó lágbára láti ọwọ́ Olúwa wá. Yóò ṣẹlẹ̀. Olúwa wípé
Amẹ́ríkà.
òun fẹ́ fi àjùlọ wọn àwọn alágbára ní orílẹ̀-èdè yìí, ní orílẹ̀-èdè yìí, ní orílẹ̀-èdè yìí. Ẹ̀yin ènìyàn, ẹ kàn lọ fira yín pamọ́, torí ohun tẹ́ ẹ expect òun ni yóò ṣẹlẹ̀. Ohun tí ẹ expect, ẹ lọ ra oúnjẹ sílé, ẹ túbọ̀ lọ ra oúnjẹ sílé.
Amẹ́ríkà.
Olúwa lòun fẹ́ fi àjùlọ òun wọn àwọn ajẹgúdújẹrá. Ikú wọn yóò pọ̀ o. Àwọn alágbára lórílẹ̀‐èdè, ikú wọn máa pọ̀ gan-an o.
Amẹ́ríkà.
Ikú wọn máa pọ̀ gan-an o. Olúwa lòun fẹ́ fi àjùlọ wọn wọ́n. Ọlọ́run ọ̀run tọ̀ mí wá pé ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ tẹ̀ ń rí báyìí, Olúwa lòun mọ̀ sí i. Ìdí ìmọ̀ sí òun ni wípé oníkálukú yóò lọ ní ìlọ rẹ̀. Olúwa lòun, Olúwa ti ń sọ tipẹ́tipẹ́, ẹnu mi ni Olúwa ti kọ́kọ́ sọ pé
Nàìjíríà, àwọn ogun ọ̀run gbé lọ sí etí òkun, òkun gbé lọ, gbà tó máa gbé padà, ó pín sí ọ̀nà mẹ́ta.
June 2021, sir.
Ó pín sí ọ̀nà mẹ́ta. Àtijọba o, àtàwọn alágbára o, àtàwọn ọba o, àtàwọn ajẹgúdújẹrá. Olúwa ní kò sí ọ̀nà tí wọ́n lè gbé gbà. Àṣẹ òun ní bóun yóò pín orílẹ̀-èdè. Àṣẹ òun ní bóun yóò pín orílẹ̀-èdè. Àṣẹ òun ní kí òun yóò pín orílẹ̀-èdè. Olúwa sọ débi wípé àwọn tí wọn ò bá fẹ́ gbà pé wọ́n á lọ sí. Bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun sọ. Olúwa sọ fún mi pé torí pé òun fẹ́ tún májẹ̀mú òun jáde lára àwọn ẹ̀yà kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Olúwa lóun fẹ́ tún májẹ̀mú òun. Ó ní májẹ̀mú tó ní fún àwọn ẹ̀yà kan ní orílẹ̀-èdè Nàìjíríà.
Rèé o, ẹ̀yin èèyàn, abẹ́ gbọ́ àwọn ìran kàbìtìkàbìtì tí bàbá yìí ń jù lẹ̀. Ẹ já wo fọ́nrán yìí tán kẹ́ ẹ tún wá gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ lẹ́nu Wòlíì Adébáyọ̀.
Ní ìrúbọ tí wọ́n lè rú sẹ́ẹ̀. Wọ́n ti rúbọ, wọ́n ti ń fènìyàn rúbọ, ẹ̀mí ènìyàn púpọ̀ ti lọ.
Lọ́wọ́ ẹni tí à ń sọ yìí, ẹ̀jẹ̀ ènìyàn púpọ̀ ti ṣàn.
Malika.
Gbogbo àgọ́ ara rẹ̀ kún fún ẹ̀jẹ̀ ènìyàn.
Mashaka.
Iná nínà ndaluna kàfà sẹ́lẹ̀jìnà rútàbà sẹ́lẹ̀jìnà kàpọ̀lìà. Ẹ̀jẹ̀ ènìyàn pọ̀, ó kún ọwọ́ rẹ̀, ó kún inú ilé rẹ̀, ó kún ìjáde rẹ̀, ó kún ìta rẹ̀. Olúwa lóun fẹ́ mú lọ ndínà àná pàpàtìyà.
Malika, Malika,
Ọlọ́run sọ fún mi wípé òun lòun rán àwọn ogun ọ̀run sínú sínéètì yẹn láti máa wo ohun tí wọ́n fi pamọ́, láti máa wú jáde. Ọ̀pọ̀ nǹkan ni Ọlọ́run yóò tún wú jáde o. Ọ̀pọ̀ nǹkan tó bá wú jáde níbi tí a sọ yìí, yóò tún lọ lé ẹnìkankan wọn, yóò tún wú ọ̀pọ̀lọpọ̀ nǹkan jáde. Yóò lọ lé àwọn ọba, yóò wú táwọn ọba jáde. Yóò lọ lé àwọn tí wọ́n pera wọn ní wòlíì òkùnkùn, àwọn tí wọ́n pera wọn ní general overseer, àwọn tí wọ́n pera wọn ní chaplain, yóò wú wọn jáde. Yóò wọlé àwọn èèyàn ìkà, ọ̀pọ̀ àṣírí ńlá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 , ọ̀pọ̀ àwọn tí ń fi bójú òkú ṣe agbára, tí wọ́n fi bójú òkú ṣe agbára, àwọn tí wọ́n fi agbára omi ṣe agbára, tí wọ́n fi ń bọ́ lọ́rùn ṣiṣẹ́, Olúwa ló máa wú wọn jáde. Ariwo á pọ̀, ẹ̀sìn máa pọ̀, ẹ̀sìn àwọn ènìyàn tẹ́ ń wò bí ènìyàn gidi lídálínà akumatinina sí.
Malika.
Ẹ̀sìn máa pọ̀ gan, ẹ̀sìn yóò pọ̀ yorùbá anda ele antarila ele nínà, ẹ̀sìn máa pọ̀ gan, ẹ̀sìn yóò pọ̀.
Malika. Malika.
Ẹ̀sìn yóò pọ̀ o. Olúwa sọ mi pé débi wípé àwọn tí wọ́n rò láti máa pa ènìyàn, Olúwa ní ọ̀pọ̀ wọn ni ẹ̀jẹ̀ wọn yóò ṣàn.
Jalika.
Ẹ̀jẹ̀ wọn yóò ṣàn.
Àmín.
Ẹ̀kọ́ lọ o. Olúwa ní ló dé táwọn nǹkan wọ̀nyí yóò fi ṣẹlẹ̀? Ọlọ́run sọ fún mi pé wọ́n fẹ́ bá pínpín yẹn lọ.
Ọ̀gá.
Olúwa ní wọ́n máa bá pínpín yẹn lọ. Débi wípé Olúwa sọ fún mi, ẹ̀mí Olúwa sọ fún mi pé wọ́n máa lé ọ̀pọ̀ àwọn Fúlàní pa ní orílẹ̀-èdè. Ẹ̀kọ́ lọ. Gbogbo ẹ̀yin ènìyàn máa kan tí mo sọ sílẹ̀.
Malika.
Mo rí pé àwọn Haúsá dìde, wọ́n bẹ́ ọ̀pọ̀ àwọn, wọ́n gba ẹ̀mí ọ̀pọ̀ àwọn alágbára Fúlàní. Ẹ̀kọ́ sílẹ̀, ẹ̀kọ́ sílẹ̀. Lẹ́yìn ìgbà tí eléyìí ṣẹlẹ̀, mo rí pé ìmọ́lẹ̀ ńlá kan wọ north, ìmọ́lẹ̀ ńlá kan ó wọ north.
Northern Nigeria.
Northern Nigeria, ìmọ́lẹ̀ ńlá kan ó wọ bẹ̀, ìmọ́lẹ̀ ńlá kan. Orúkọ tí wọ́n kọ̀ sílẹ̀, wọ́n padà wá ń pe orúkọ yẹn. Ẹ̀kọ́ lẹ́ o. Èyí ni orúkọ Èyí ni orúkọ Jésù Olùgbàlà. Ẹ̀kọ́ lẹ́ o. Ẹ̀kọ́ tí mo sọ sílẹ̀. Olúwa ní revival bọ̀ wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní ilẹ̀ náà tẹ̀wé ẹ̀, ní ilẹ̀ náà tẹ̀wé ẹ̀. Olúwa ní revival bọ̀ wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nínà sikaruna antalibisiginia. Ọlọ́run sọ fún mi, ẹ̀kọ́ eléyìí sílẹ̀, ẹ̀kọ́ eléyìí sílẹ̀. Ẹnìkan tó ní agbára, tó lórúkọ, ó ní orúkọ gan, ó ní orúkọ gan. Nínú èrò rẹ̀, nínú èrò búburú rẹ̀ tí kò ṣe rere, ó fẹ́ fọ̀ fíìlì ẹ̀, ó dẹ̀ bá ikú pàdé. Wọ́n mọ ẹni yìí ní Nàìjíríà, wọ́n mọ ẹni yìí ní ilẹ̀ Áfíríkà. Ó ní orúkọ gan ní ilẹ̀ Áfíríkà, láti Nàìjíríà jáde sí ilẹ̀ Áfíríkà. Ẹ̀kọ́ eléyìí sílẹ̀, ẹ̀kọ́ eléyìí sílẹ̀, ẹ̀kọ́ eléyìí sílẹ̀. Olúwa ní kókó kan wà, òun máa tú kókó kan nípa orílẹ̀-èdè.
Malika.
Kókó ní òun á tú. Ṣùgbọ́n ẹgbẹ́ kí gbogbo ènìyàn gbọ́, àwọn ìràwọ̀ tí ó bá pínpín orílẹ̀-èdè lọ́pọ̀. Ẹ ti ṣe protest o. Protest kan ń bọ̀, protest kan ń bọ̀, ó máa lágbára. Mo tún rí pé àwọn Fúlàní yìí tún pe àwọn èèyàn ní other country ní ilẹ̀ Áfíríkà. Gbogbo àwọn tí wọ́n ń pè wọ́n dẹ̀ ń bá ikú pàdé.
Malika.
Kíkọ́ wá gbé wọn níjà, wọ́n dẹ̀ ń bá ikú pàdé, wọ́n dẹ̀ ń bá ikú pàdé. Ìyẹn tún kọjá lọ bẹ́ẹ̀. Ẹ jẹ́
Ọ̀rọ̀ ìran náà lẹ ti gbọ́ lẹ́nu Prophet Ṣẹ́gun Adébáyọ̀ yìí ó. Ẹ rí i pé Àwọn ìran nípa ọ̀rọ̀ Nàìjíríà yìí lágbára díẹ̀ gẹ́gẹ́ bàbá yìí ṣe sọ. Kódà wọ́n dárúkọ ọ̀rọ̀ ìmọ́lẹ̀ kan ní ìmọ́lẹ̀ ńlá kan. Wọ́n ní ó máa wọ òkè ọya. Nígbà táwọn nǹkan yìí bá bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ gẹ́gẹ́ bàbá yìí ṣe sọ, ó ṣeé ṣe kí àwọn èèyàn rántí pé, "Ah, bàbá yìí dẹ̀ sọ bẹ́ẹ̀ o." Kódà wọ́n ní protest ńlá kan sì tún máa ṣẹlẹ̀ ju gbogbo èyí tó ti ṣẹlẹ̀ lọ. Ẹ̀yin èèyàn wa, ẹ rí pé ọ̀rọ̀ Nàìjíríà yìí ó ń fi àdúrà, bó tiẹ̀ jẹ́ pé àwọn kan gbàgbọ́ pé ọ̀rọ̀ àdúrà kọ́ ni Nàìjíríà kàn, pé Nàìjíríà yìí, kí àwọn ìjọba ṣe ohun tó yẹ kí wọ́n ṣe, kó ní kálukú gbé ìgbésẹ̀ tó bá yẹ kí wọ́n gbé tó bófin mu. Ẹ̀yin èèyàn wa, kí lèrò yín lórí gbogbo ìran, àwọn ìran kàbìtì kàbìtì kàǹkàkàǹkà tí bàbá yìí fi lẹ̀ lórí ọ̀rọ̀ Nàìjíríà? Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. À ń lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, ẹ pè WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmín ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà á? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.